Káàsà alága àjọ eré bọ́ọ̀lù Èkó bu ìfọ́tí lu igbákejì rẹ̀ ní gbangba. Ìròyìn kò tó àfojúbà lásìkò tí alága àjọ tó ń rí sí ọ̀rọ̀ eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nípìnlẹ̀ Èkó, ìyẹn Lagos State Football Association, Honourable Fuad Oki, bu ìfọ́tí gbígbóná kan lu igbákejì rẹ̀, Ọ̀gbẹ́ni Ọláwálé Gafar, lórí èdè àìyedè kékeré kan tó wáyé láàrin wọn lásìkò tí wọ́n ń ṣèpàdé nílé ẹgbẹ́ náà tó wà lágbègbè Sùúrùlérè nípìnlẹ̀ Èkó lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 17 oṣù kẹwàá ọdún 2023 yìí. Níṣe ni igbákejì alága tí wọ́n gbá létí ọ̀hún faraya, tínú sì ń bí i fún ìwà ìbínú òdì tí ọ̀gá rẹ̀ hù sí náà. Níṣe lọkùnrin náà ń fìtara sọ̀rọ̀ báyìí pé ó ti dójú ẹ̀ báyìí o, a ò lè gba èyí tí ẹ ṣe yìí, ẹ gbá èmi létí, alága gbá etí mi, wọ́n tún gbá mi lẹ́sẹ̀ẹ́ lọ́fun, gbogbo nǹkan ni mo fara gbà nítorí bọ́ọ̀lù, ṣùgbọ́n èyí tí ẹ ṣe yìí mi ò ní gbà. Mò ń fi ara da ìyà nítorí eré bọ́ọ̀lù ni, ṣùgbọ́n ìfìyàjẹni yìí ti tó, àwọn alákòóso yóò dá yín dúró báyìí. Gbogbo àwọn tí wọ́n jọ wà níbi ìpàdé náà ni wọ́n gbìyànjú láti bá wọn pẹ̀tù sááwọ̀ ọ̀hún. Lẹ́yìn ọ̀rẹyìn ni àwọn olùdarí àgbà àjọ tó ń rí sí eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nípìnlẹ̀ Èkó gbé àtẹ̀jáde kan jáde lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 17 oṣù kẹwàá yìí, tí wọ́n sì fìdí ẹ̀ múlẹ̀ pé ìwà tí kò bójúmu àtàwọn ẹ̀sùn míì tí alága náà, Ọ̀nàrẹ́bù Fuad Oki, ti jẹ̀bi rẹ̀ tẹ́lẹ̀, àwọn ti dá a dúró láì ní gbèdéke. Tẹ́ ò bá gbàgbé, ọjọ́ 24 oṣù karùn-ún ọdún yìí ni wọ́n dìbò yan Ọ̀nàrẹ́bù Fuad Oki gẹ́gẹ́ bí alága àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nípìnlẹ̀ náà, lẹ́yìn tó fìdí akẹgbẹ́ rẹ̀ Tade Azeez janlẹ̀ níbi ètò ìdìbò tí wọ́n ṣe tó gbé wọlé sípò ọ̀hún. Ṣùgbọ́n wọ́n ní kó lọ rọ́ọ̀kún nílé báyìí lẹ́yìn oṣù karùn-ún péré lọ́fíìsì. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.